Ẹ ǹlẹ́ ńbẹ̀ yẹn o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ Ṣakabùlà níbi gbogbo tí ẹ wà tí ẹ ti ń lórí ọ̀fẹ́ àti máa wò mí. A kú bójú ọjọ́ ti rí o, a sì kú rọ́jú torí nǹkan ń bà wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n ṣe mọ̀ pé dídà ló dà tọmọ dẹ́gbẹ́, ẹ̀gbẹ́ kì í ṣe ilé ọmọ. Kò rí báyìí fún wa tẹ́lẹ̀ o, ìgbà ló yí, ṣùgbọ́n kò ní máa rí báyìí náà lọ. Ní kúkúrú, mo ní kí n sáré fi tó wa létí nípa ètò tuntun tí ó máa gun ojú ìwòran yín lábẹ́ àkóso Ṣakabùlà TV. Lábẹ́ ètò yìí, a ó máa fomi jomi torí ọ̀rọ̀ lórí bí ẹgbẹ́ Ṣakabùlà ṣe ń lọ. Nínú ètò yìí, a máa kanjú abẹ́ǹkó ni, bọ́rọ̀ bá ti rí la ṣe máa sọ, a ò ní máa sá pamọ́ sẹ́yìn ìka kan. Àwọn nǹkan tẹ́ máa láǹfààní láti máa gbádùn lórí ètò yìí, ó ní àwọn ìròyìn lóòrèkóòrè nípa bí nǹkan ṣe ń lọ nínú ẹgbẹ́ náà. Bí wọ́n bá fẹ́ lọ sógun, a ó yànnàná àwọn wo la rò pé ó kójú òṣùwọ̀n láti bá wọn lọ sógun, àwọn wo la rò pé kí wọ́n fi sílẹ̀ ńlé kó má bàa kó bá wa. Tán bá dé látogun, a ó kí wọn káàbọ̀, a ó sì tún wò ó, ta ló fakọyọ lọ́hùn, ta ló sá pamọ́, ta ló kó bá wa, ta ló yẹ kó kú sógun tí ò yẹ kó padà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ó máa gbádùn. Gbogbo ọmọ ẹgbẹ́ yóò sì ní àǹfààní láti lè dá sí ètò náà. Ní àfikún, a fẹ́ lo ètò yìí láti máa fi gbé èdè wa lárugẹ ni. Fún ìdí èyí, Yorùbá pọ́nbélé la ó máa sọ. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọmọ ìyá wa kan wà tí wọ́n ti dèbò tán, Yorùbá díẹ̀díẹ̀ ló kù lẹ́nu wọn. A fún àwọn yẹn náà láǹfààní láti lè sọ bí wọ́n bá ti mọ̀ ọ́ sọ. Mo rọ̀ wá, ẹ jẹ́ ká fi ètò yìí ṣọwọ́ sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ tá bá mọ̀ pé yóò nífẹ̀ẹ́ sí. Ṣé ẹ mọ̀ pé kárìn kápọ̀, yíyẹni yẹni, kí gbogbo wa bá lè gbádùn ẹ̀ pọ̀. Mo fẹ́ ká fi ṣọwọ́ káàkiri kí wọ́n lè mọ̀ nípa ètò yìí. Gbogbo bí nǹkan bá tún ṣe ń lọ, gbogbo ẹ̀ ni a máa mú wá sí etí ìgbọ́ yín. Fọ́nrán tá a ti máa wò ó, gbogbo ẹ̀ náà ni a ó máa mú wá sí etí ìgbọ́ yín, àti bí akitiyan kọ̀ọ̀kan tí a bá fẹ́ kí olúkálùkù wa kó máa kó. Yóò dáa fún wa o. Ó dàbọ̀.